Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ káwọn sójà Buhari yìnbọn pa yín o. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ ohun tó ń ṣẹlẹ̀ ní tòdodo. Ariwo lọ́tùn-ún, ariwo lósì, ìjà rẹpẹtẹ káàkiri. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ ohun tó ṣẹlẹ̀. Nítorí ẹ̀ lálára ṣe gbọ́dọ̀ ṣọ́ra o. Ọ̀sẹ̀ yìí kì í ṣọ̀sẹ̀ tẹ́nìkan gbọ́dọ̀ máa ta fẹ́lẹ́fẹ́lẹ́ káàkiri. Oríṣiríṣiì ohun tá à ń gbọ́ kò fọkàn ẹni balẹ̀, àgàgà lórí wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lórí ọ̀rọ̀ owó náírà tuntun àti epo bẹntiróòlù tó ń dààmú àwọn aráàlú yìí. Ohun táwọn èèyàn ń sọ ni pé ìjọba Buhari mọ̀ọ́mọ̀ máa ṣe kinní náà ni, pé wọ́n fẹ́ẹ́ fi dá wàhálà sílẹ̀ ni. Ohun tó sì mọ́rọ̀ náà jáàyàn láyà ni pé àwọn gómìnà fúnra wọn, àwọn tí wọ́n sún mọ́jọba yìí pẹ́kípẹ́kí, àwọn ni wọ́n ń sọ ọ́. El-Rufai ti sọ ọ́, ó ti pariwo láìmọye. Ó láwọn Buhari fẹ́ẹ́ fọ̀rọ̀ owó náà dá wàhálà sílẹ̀ ni, kí wọ́n lè gbéjọba fìdí-ẹ̀ kalẹ̀, pé Buhari fúnra ẹ̀ ní ò fẹ́ kẹ́gbẹ́ òṣèlú APC wọlé, pó fẹ́ẹ́ ba gbogbo orúkọ rere tẹ́gbẹ́ náà ní jẹ́, káwọn èèyàn má lè dìbò fún wọn ni. Ní tòótọ́, ìnira náà le, kò sì sẹ́ni tí ó mọ̀ pé kinní náà le gan-an ni, nítorí pé ìnira yìí le làwọn èèyàn ṣe ń fa wàhálà, tí wọ́n ń fàjàngbọ̀n, tí wọ́n sì ń dá wàhálà sílẹ̀ kiri. Bẹ́ẹ̀ ni kì í ṣàwọn náà wọ́n ń dá wàhálà sílẹ̀, wọ́n ń fẹ̀hónú wọn hàn ni wọ́n ṣe ń ṣèwọ́de. Níbi tí wọ́n bá sì ti ń ṣèwọ́de làwọn ọmọ tó ti bá wọn ńbẹ̀, tí wọ́n sì sọ̀rọ̀ náà dìjà àgbòrò. Ṣùgbọ́n ìjọba Buhari mọ̀, àwọn ọ̀gá ọlọ́pàá náà sì mọ̀. Wọ́n mọ̀ páwọn tí wọ́n ń ṣèwọ́de yìí kì í ṣoníjàngbọ̀n, àwọn tí wọ́n ń bá wọn dá sí i ni. Bí àwọn náà mọ̀ páwọn tí wọ́n ń ṣèwọ́de yìí lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, nítorí pé ìyà ń jẹ wọ́n. Àbí báwo lèèyàn ó ṣe kówó rẹ̀ sí báǹkì tí ó débẹ̀ tí ò ní lè gbà jáde, tébi ó sì máa pa tẹbí tará, tí yóò máa jà àwọn ọmọ ẹ̀, tí ó sì ní lè ṣohunkóhun fún wọn? Bí ó bá sówó lọ́wọ́ èèyàn tó bá fẹ́ẹ́ yáwó ní báǹkì, tí báǹkì bá ní òsì, àgbọ̀ yẹn. Ṣùgbọ́n èwo ni kéèyàn tọ́jú owó ẹ̀ síbì kan, kó débẹ̀ káwọn tó tọ́jú owó ẹ̀ sí lọ́wọ́ ní kó lè gbà á mọ́? Ṣé bóun tó ń fàjà rèé? Kò ṣáà jù bẹ́ẹ̀ lọ. Bíjọba ò bá fẹ́ kí wàhálà ṣẹlẹ̀, ṣé bóun tó yẹ kí wọ́n ṣe ni kí wọ́n ní káwọn báǹkì kówó fólówó? Bí wọ́n bá sì mọ̀ páwọn ò tí ì tẹ náírà tuntun tó tó, kí wọ́n jẹ́ káwọn aráàlú máa ná tàtijọ́ lọ. Ṣùgbọ́n àwọn ìjọba Buhari yìí ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fọkùn márààlú lọ́rùn, wọ́n fẹ́ kí wọ́n máa ké bí ẹran. Ìjọba yìí mú mi ìdẹ̀ra dání, omi táráàlú lè mú kó tù wọ́n lára, wọn ò fún wọn mu. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń dáná sí wọn lábẹ́ ni. Èyí lèèyàn ò ṣe lè báwọn tí wọ́n ń sọ péjọba yìí fúnra ẹ̀ ní kinní kan tó já burú tó fẹ́ẹ́ ṣe lórí ọ̀rọ̀ òbò yìí, nítorí irú ohun tó ń ṣẹlẹ̀ yìí ń yáàyàn lẹ́nu. Èyí tó wáá jẹ́ nǹkan ìyanu jùlọ ńbẹ̀ ní ti pé kí wàhálà kan tóó ṣẹlẹ̀, àwọn sójà ó ti jáde, wọn ò sì ní í fìbọn náà dáràlú wò, wọn ó máa yìnbọn pa wọ́n ni. Ohun tó jẹ́ kéyìí yá bẹ́ẹ̀ ni pé ìjọba yìí ti káwọn sójà wọ̀nyí sí tòsí tẹ́lẹ̀, wọ́n ti fi wọ́n yí gbogbo ìlú po. Bí wàhálà kan bá sì ti dé níbì kan, kàkà kọ́lọ́pàá yọjú síbẹ̀, sójà ni ó sáré yọjú. Ohun tó fẹlẹ́yìí ò yéèyàn o, nítorí kò sínú iṣẹ́ sójà láti máa pẹ̀tù sááwọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ìlú. Ogun jíjà níṣẹ́ tiwọn. Bíjọba Buhari ṣe ti wàá rò pé bọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ láàrin ìlú báyìí, sójà ni kó dé pẹ̀lú ìbọn, àwọn nìkan wọ́n lè sọ ọ́. Ṣé Buhari ti mọ̀ pé ìjà yóò ṣẹlẹ̀ ni? Ṣé wọ́n ṣètò kíjà náà pọ̀ gan kó lè dohun tó ń dàlú rú ni, táwọn sójà ò fi lè ráàyè lòbọn wọn? Kí ló sì dé tó jẹ́rú ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá? Nílẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti fi sójà yí wa po. Kí ni Buhari fẹ́ẹ́ gbà ń dìrú eléyìí? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ohun yòówù kí wọ́n múra ẹ̀ sílẹ̀, ojú lalákàn fi í ṣọ́rí. Gbogbo aráàlú ti gbọ́dọ̀ mọ̀ báyìí péjọba yìí ò múra dáadáa kan fáwọn. Wọ́n múra sílẹ̀ pé tí wọ́n bá pariwo kan síta, káwọn sójà dá sẹ̀ríà gidi fún wọn ni. Kò sì sí sẹ̀ríà kan tí sójà ń dájú kó ṣínà ìbọn lọ. Nídìí èyí, káwọn àgbààgbà ìlú báwọn aráàlú sọ̀rọ̀, káwọn ọlọ́mọ kìlọ̀ fọ́mọ wọn nílẹ̀ Yorùbá ń bí, kí wọ́n rí i pé kò sẹ́nìkan tó hùwà tí sójà ò fi yìnbọn pa, àbí kó lọ síbi tí sójà bá ti ń yìnbọn wọn. Bó bá jẹ́rò aburú ni wọ́n gbà sí wa lásìkò òbò yìí, tí wọ́n sì múra láti dá wàhálà tápá wa ò ní ká sí wa lọ́rùn, ẹ jẹ́ á jìnnà sí wọn o. Ẹ jẹ́ á wàrà tí wọ́n fẹ́ẹ́ dá. Nígbà tí bò bá sì lọ, ojú gbogbo owó là.
Àsìkò náà la ó béèrè ikú tó pa bàbá wa lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká jìnnà sí wọn o. Ẹ má jẹ́ kí sójà yìnbọn pa yín nílẹ̀ Yorùbá níbí o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.